Àfẹ́sọ́nà mi pè mí lólè, ó wá sọ pé prank ni. Èmi àti àfẹ́sọ́nà mi a ti ń fẹ́ra láti kan bíi 2 years. Ó mọ àwọn ẹbí mi, èmi náà mọ àwọn ẹbí ẹ̀ kọ̀ọ̀kan, àmọ́ kò tí ì mú mi lọ sí ilé nílọ ìyàwó. Ní last month, ó mú mi lọ sí ilé wọn nílọ ìyàwó. Àwọn ẹbí ẹ̀ kó mi mọ́ra, Ìyànàpájà ni wọ́n ń gbé. Wọ́n kó mi mọ́ra, wọ́n ṣe dáadáa sí mi. A lọ bẹ̀ ní Friday, a kúrò bẹ̀ ní ìrọ̀lẹ́ Sunday. Ìgbà tó dídí Monday, èmi lọ sí ibi iṣẹ́. Ibi iṣẹ́ ni mo wà tí àfẹ́sọ́nà mi ti ń pè mí kíkan kíkan. Àmọ́ iwájú ọ̀gá mi ni mo wà, mi ò lè receive call ẹ̀ dàbí alára. Mo kàn sọ fún pé màá bá a sọ̀rọ̀ later. Lẹ́yìn ìgbà tí mo ṣe meeting pẹ̀lú ọ̀gá mi tán, tí mo wo fóònù mi, ẹ jọ̀ọ́ èèyàn mi, ẹ bá mi lọ subscribe sí YouTube channel mi, Coded Babe TV, please, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe síbẹ̀. Ẹ ní sórí burúkú, ẹni wá kí yóò ní gbọ́mọ yín lọ. Lẹ́yìn ìgbà tẹ́mi àtọ̀gá mi sọ̀rọ̀ tán, mo yẹ̀ wò, mo rí pé ó ti send message tó pọ̀ sí mi. Mo bẹ̀rẹ̀ sí gbọ́ voice note yẹn ní ẹyọ kọ̀ọ̀kan. Bó ṣe ń sọ ni mọ́mí ẹ̀ ń sọ, làbúrò ẹ̀ ń sọ, lẹ́gbọ́n ẹ̀ ń sọ, ní daddy wọn ń sọ, everybody ń sọ̀rọ̀. Wọ́n ń pè mí ní olè. Kí ni mo jí? Wọ́n ní mo ti mọ nǹkan tí mo ṣe, torí ẹ̀ ni mo ò ṣe pick call yẹn. Kí ni mo á jí? Olè bíi ti bá o. Èmi àtọmọkùnrin yẹn àjà, mi ò jí nǹkan kan. Mo ronú títí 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 tí àwọn voice note yìí, mo send ẹ̀ sábúrò mi kó gbọ́, torí àbúrò mi ni ọ̀rẹ́ mi tá a jọ máa ń sọ̀rọ̀. Àbúrò mi ní kí n lọ wò nílé. Mo ní mo kò pick call. Ó ní kí n lọ wò ó. Mo ní kò ní sí nílé, ibi tó wà yìí, ọ̀dọ̀ àwọn mummy ẹ̀ ló máa wà. Voice note tí mò ń gbọ́ yìí, ọ̀dọ̀ wọn ni. Mo gbéra, mo ti wà nínú mọ́tò, mo ti ń boil pé kí ni mo ṣe? Tí bá tiẹ̀ ṣe nǹkan tí ò dáa, ó yẹ kó pè mí kó sọ fún mi ni. Bí mo ṣe ń lọ, mo tún ní kí n yẹ fóònù wò kí n tún pè padà. Mo rí wípé àwọn message yẹn, ó ń delete lẹ́yọ kọ̀ọ̀kan. Mi ò rí message yẹn mọ́. Mo ní màá débẹ̀. Nígbà tí mo débẹ̀, mo ti bá ogun wọn nílé. Mo wọlé wọn, bí wọ́n ṣe rí mi, mummy ẹ̀ ní kí n má bínú, kí n jọ, mistake ni. Mo ní mistake bí ti báwo? Bí mo ṣe fẹ́ máa sọ̀rọ̀ lọ, òun ló gbọ́rọ̀ mọ́ wọn lẹ́nu. Ó ní, "Baby, it's a prank." Mo ní, "Prank? You call me thief and you said it's a prank." Mo ṣáà wò, mi ò sọ anything. Mo àjọ kúrò ńbẹ̀, kódà òun ló gbé mi kúrò ńbẹ̀ níjọ́ yẹn. Àmọ́ àbúrò ẹ̀ kékeré, ó ní nọ́mbà mi lọ́wọ́, òun ló wá pè mí. Ló ní pé kì í ṣe prank o, wípé ẹ̀gbọ́n òun àti mummy òun mọ̀ọ́mọ̀ máa send message yẹn sí mi ni, pé mummy òun sọ pé àwọn wá gold, wípé ẹ̀gbọ́n àwọn tó ń bí òun lé, wípé ẹ̀gbọ́n wọn sọ pé òun rí mi nígbà tí mo wọ inú room mummy wọn, nígbà tóun fẹ́ jáde, pé bó ṣe bí òun ṣe rí, òun wá shock, òun ti mọ̀ pé òun lọ ṣe nǹkan kan bẹ́ẹ̀ ni. Òun wá ní wàá o, òun ò wọ room mummy yìí. Wọ́n wá bẹ̀ òun pé kóun má jẹ́ kí wọ́n mọ̀ pé òun sọ fóun pé later later on ni wọ́n padà rí pé mummy òun ni ò wá gold yẹn dáadáa. Àmọ́ gbogbo message yẹn, wọ́n ti send ẹ̀ sí mi ká tó rí i pé gold yẹn kò sọnù, ó wà nílé. Ọmọ ìdí ẹ̀bẹ̀ mi, ó lóun fọlọ́wọ́n bá bẹ̀ mí pé wọ́n ti máa mọ̀ pé òun lòún sọ fóun tí òun bá hùwà kan tí ò dáa. Àtìgbà tó ti sọ̀rọ̀ yìí fóun ní ìfẹ́ arákùnrin ti yọ kúrò lọ́kàn òun, nítorí pé ọkùnrin tóun fẹ́ tí ò lè gbẹ̀rí òun jẹ́, ọkùnrin tóun fẹ́ tí ò lè gbẹ̀rí òun jẹ́, irú ọkùnrin wo nìyẹn? Òun wá rò pé kí ni kóun ṣe. Láti last month yẹn, òun ti change wá sí o. Kódà December yìí ló ní àwọn bí òun máa wá, wọ́n kàn wá mọ mummy òun pẹ̀lú mummy òun, daddy òun, àbí òun máa wá mọ mummy òun. Ó ní òun ò fẹ́ kán wá mọ́. Ó ní òótọ́ ni òun ti wọ ọmọ 30 years lòun, tó ń bá wọ age òun, kò yẹ kóun sọ pé kán má wá. Bọ̀bọ́ yìí 35 years ni. Ó ní àmọ́ ọkùnrin tí ò gbà ń gbọ́, irú ọkùnrin wo nìyẹn?
Ọkùnrin tí ò gbà ń gbọ́, irú ọkùnrin wo nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ gbà nímọ̀ràn, kí ni kó ṣe?